Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our channel.
Wá ti máa gbọ́, wá ti máa gbọ́ wípé jíjó ta lẹ́nu jù. Máa gbọ́ ìbá hallelujah. Bórí èèyàn ò pé kò yẹ kó ṣe eré Ìsẹ́yìn rárá. Ṣé o gbọ́ mi, gómìnà? Bórí èèyàn ò pé kò yẹ kó ṣe eré Ìsẹ́yìn. Orí gbígbé yàtọ̀ sí làákàyè. Èmi lọ́dọ́mọdé léèdè tó fa kíkì ibi ká fọgbọ́n orí ṣe torí kí ìkọlù mo sọ. Àwa nígbà orin débi tó nígbà máa mo mà yí ní ike, mo mà yí ní padà bọ̀ àtọ̀tọ̀ àìtó bàbá mi kò sẹ́ni tó fi tinútinú ṣe fún tí ó tó máa regret láyé ẹ̀. 52 years ní lélẹ́yìí March. Bẹ́ẹ̀ ni àwọn èèyàn mọ̀ wọ́n bá mi máa ṣọ wọ́n dẹ̀ bá mi ṣe.
Àgbo ẹ̀gbá ni bó ṣe wà yẹn. Ọ̀gá, ẹ wá bá gé kéèkì sà.
Mo ní bẹ́ẹ̀ ni kò dẹ̀ lówó sóyòyò máa lọ sóko wa máa lọ fọ́mọ́.
Ọbẹ̀ kéèkì dà.
Bàtà. Bẹ́ẹ̀ ni kò dẹ̀ lówó kókò.
Ẹ fún wa ṣíbí.
Máa lọ wúṣù jẹ.
Ẹ fún wa ní ṣíbí.
Mo ní bó nígbàgbọ́ bá máa wí ní mọ́sálásí wá ń pé wá ń pé wá ń pé ká má gbé iṣu.
Ó yá, di kìíní mú.
Kátó candle kan.
God bless you, sir.
Lára candle kan.
52 52 la máa spell.
Kò ní kí candle tàtọ̀ candle.
52 la máa spell in words. Oya, let's go. Tí bá ti pe àwọn letters ẹ̀ kẹ́ máa echo ẹ̀. Let's go. F ẹ ẹ down. F I F T Y T W O.
F I F T Y T W
52. Ọ̀gá.
This is my mother music, kò rọrùn láti jó, ti jó. Máa tó pé máa sún lápò, ẹ̀jọ̀wé jájọ́ jó, jó, jó. Ẹ̀rọ this is lágbàwọ̀ gbọ́. Ọmọba, this is my mother music, kò rọrùn láti jó. Ọmọba, sọ pé máa tó pé máa sún lápò, ẹ̀jọ̀wé jájọ́ jó. Ọ̀nà ìbá sùn àlẹ́ mọ́ ẹ̀ o. Ní bàbá Kájú ló ń kọ́. Alájídé bàbá mi mọ́ kí ẹ o. Àbí 52 years, my daddy Lájídé. Bàbá mi lábẹ́ olúmọ ẹ̀gbọ́n tiwa ni. Àjẹpẹ́ ayé. Ẹ̀mí adóyè mi fi tún. Ó ṣe jù bẹ́ẹ̀ lọ lọ́lọ́lọ́wọ́ bàbá. Ọlọ́gbọ́n aláì. Olóòdì ìṣúná pọlọmọ bàbá àgbà. Ọ̀gá aláyé ní fún ẹ̀gbọ́n tí wá sí ẹ̀gbọ́n tí wá. Ọmọ mọ́mí tẹ́ bá ti dé pọ̀ mọ́ kí yín sílẹ̀. Ẹ̀yin dáàdì mọ́ kí yín, ẹ̀yin mọ́mí mi yóò kórè tó kí yín. Ó kọ́ mi sọ́dẹ̀ ẹ̀gbọ́n tí wá Ọlámilẹ́kọ̀ọ́ fámìlì. Ẹ̀rọ WC welcome mọ́ gbọ́. Keyboard. This is my mother music, kò rọrùn láti jó. Ọmọba mátọ̀pẹ̀ máa sún lápò ẹ̀jọ̀wọ́ jájọ́ ọjọ́. Ọ̀gá ẹ̀rọ WC welcome mọ́ gbọ́. This is my mother music, kò rọrùn láti jó. Canvas mátọ̀pẹ̀ máa sún lápò ẹ̀jọ̀wọ́ jájọ́ ọjọ́. Ajíbọ́lá, ẹ̀yin kan lọ́n ló fi yín ṣọ̀gá o. Pàṣẹ wọn kì í bínú aláwùrà o. Dádì ẹ̀yin kan ọlọ́lọ́ fi yín ṣọ̀gá wọ́n bínú orí ara wọn. Kí ni Pàṣẹ wà nígbà yín náà? Wọ́n bínú orí ara wọn.
Àṣàbí mo dé ọmọ agbájẹ́ lọ́la torí òkun ló lórí omi o, ọ̀sán ló lórí odò, ẹnìkan kì í bínú o, ẹnìkan kì í bínú ọmọ o. Ṣéwù tọmọ ṣẹlẹ̀ lẹ́hìn gbogbo wọn pátá, àtọkùnrin àtobìnrin àtọmọdé àtàlágbà o. Ẹ̀xẹ̀ ìrì owó kó máa wá wọlé, ìrì ọmọ kó máa wá wọlé, àlàáfíà lọ́dẹ̀dẹ̀ tiwa, àìkú balẹ̀ ọ̀rọ̀ gbogbo òre ni kó máa wá wá wọlé. Àfàìlà ọjọ́ bọ́jọ́ bálámàlà o. Àfàìlà ọjọ́ bọ́jọ́ bálámàlà o. Ẹ̀fún kan kì máa ń mọ́jọ́ pé kọjọ́ ọmọ yọ ẹ̀mí tí kàn yín dìbàrà o. Owó kókó náà fi wọ́gì, owó òrìṣà náà fi wọ́gbìn. Ìṣáájú òjò kì í jẹ́ ká ìtọ́ òjò ayẹlẹ ìbẹ̀rù bójó kì í jẹ́ káyọ̀ tẹ̀ jọ wọn lẹ̀ o. Kó sì sí inú ọdẹ tó lè gbé náà ojú ẹkún lóye láláì gbé náà dání bí ó sì gbé bọ̀ dání tèwé tàgbà ló kẹ́mọ́ padà lẹ́yìn o. Báyìí ti dé ìtúlọ nìkan tún mi ṣe ìfàlókùn fàmọ́ra o. Bọ́jọ́ Báyọ̀ akọrin bórúbáyọ̀ akáǹdarin ẹ̀fún kì í mi ṣe kí ṣe máa la máa la máa la máa la máa la fẹ́ kàlàyé fẹ́ lọ omi kì í ṣàn kó bójú ẹ̀yìn ọ̀rọ̀ mi dákẹ́rẹ́ sigi bẹ́ẹ̀ kí ni jẹ́ mọ́ o. Alhamdulillahi, alhamdulillahi, alhamdulillahi wa shukra. Ẹlẹ́lẹ́ sọ́pà mi o, alátìlẹ́yìn mi ni o, òmùrẹ́ ló pé o, ó ní kí n máa ṣe lọ. My prince, ó ní kò ní ṣe wo ẹlẹ́lẹ́ súpà, ìwọ ò ní dọ́là rẹ̀, ìwọ ò ní ṣàṣẹ tí o, ẹlẹ́lẹ́ súpà, ìkọ́ ìkéjò lẹ́sẹ̀ o, ò ní pàdé àgbà kan, ẹlẹ́lẹ́ súpà, gbogbo lẹ́pátá ni mo kí, àkọkùnrin, àkọbìnrin, àkọmọdé, àkàlágbà o, gbogbo ẹni tó ti wá síbí tó ti kọrin fújì o, ẹ̀yin ò ní ṣàṣẹ tí o. Ìkókó mo kí ẹ gidi gan o, ọmọ tàṣà mímí mọ́ dínà, ìwọ ò ní ṣàṣẹ tí o. Àníbó wọn láláwùrà, àjọṣe wa ò ní bàjẹ́ o, àwa là ń kọrin, orin ò ní kan wá. Bó wọn láláwùrà, àjọṣe wa ò ní bàjẹ́ o. Baby face at 52, ọpẹ́ ló yẹ kẹrù ó dá o, ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Ọpẹ́ ló yẹ kẹrù ó dá o, ọpẹ́ ló yẹ kẹrù ó dá. Baby face ó ń dàgbàre, ọmọdé ọjọ́ òun dàgbàre o, ọmọdé òkú àdàgbàlagbà, àsìní irun tán. Baby face ó ń dàgbàre, ọmọdé ọjọ́ òun dàgbàre o, ọmọdé òkú àdàgbàlagbà, àsìní irun tán ní láyé. Ọmọdé ọjọ́ òun máa ń dàgbàre o. Baby face ọjọ́ òun máa ń dàgbàre o. Èèyàn ránṣẹ́ ṣẹ́yìn wọn tí o lè wáyé ń bí. Ọmọ ènìyàn náà bí tó nítòun ò gbà sóun náà kó tó kú o. Ìwọ ń bẹ láyé, ó tún bẹ láàyè. Nínú ọlá pẹ̀lú ìdẹ̀ra pẹ̀lú àlàáfíà, ṣùkúrà lè dá ìyàdúpẹ́ òṣèwọ̀n balùwẹ̀. Baby face ọmọ tí ó dàgbà o. Baby face ọmọ tí ó dàgbà o. Ọlọ́jọ́ bí ẹ̀mí ẹ̀ á ṣe fi sí o.
Ṣeré mi lọ́wọ́, ẹ jẹ́ kí bàbá tiwọn. Ọ̀gá wọn ni ọmọ tèmi bàrí tó ti dé. Nítorí mi nìyá fújì. Ọmọ àgbájé lọ́la, bàrí ti dé o, bàrí ti dé. Alábí Pasuma mi o, Ajíbọ́lá làwọn àyàn mi o. Alábí Pasuma mi o, ọ̀gá ọ̀gá filẹ̀. Ajíbọ́lá mi Pasuma o, ìwọ ò ní ṣàṣetì o. Lábẹ́ bẹ́ẹ̀, mo ní kọ́kọ́rọ́ ilé orin. Kọ́kọ́rọ́ ilé odò, àwa ò fi sílẹ̀ fún wọn lò. Bóyá yẹn ló ń ta wọn lára o, bóyá yẹn dẹ̀ ló ń mú wọn ṣọ. Bóyá yẹn dẹ̀ ló ń mú wọn ṣọ. Ilé tí ò ní ilẹ̀kùn, ewúrẹ́ wọlé lọ sùn. Bàbá ní fádà fọ́mọ, mo ti mọ̀, bàbá ní fádà fọ́mọ. Àrídùnnú làlàbí Pasuma, àrídùnnú làjíbọ́lá fún màlúù gbogbo wa. Egungun ìlú jọra wọn lọ, àwọn àgbà tó mọ̀ nípa odò. Máríbálà ní kọrin gidi. Mo ní kọ́kọ́rọ́ ilé orin, kọ́kọ́rọ́ ilé odò. Àwa ò fi sílẹ̀ fún wọn lò. Bóyá yẹn ló ń ta wọn lára o, bóyá yẹn dẹ̀ ló mú wọn ṣọ̀tẹ̀. Ilé tí ò ní ilẹ̀kùn, ewúrẹ́ wọlé lọ́sàn. Bàbá ní fádà fọ́mọ, mo ti sọ bàbá ní fádà fọ́mọ. Àrídùnnú làṣà bí Mọ̀dínà, àrídùnnú làṣà bí Mọ̀dínà fún gbogbo wa. Egungun ló jura wọn lọ, àwọn àgbà tó mọ̀ nípa odò. Wọ́n rí bàtà ní kọrin. Bóyá yeyeye wọ́n dìnà yeyeye wọ́n dìnà òde o. Bóyá ká jíjó wa, bóyá ká jíjó wa, bóyá ká jíjó wa, bóyá ká jíjó wa, bóyá ká jíjó wa. Ìgbà tó tún mi ò fọ́, tọwọ́ mi ò gé, ẹsẹ̀ mi ò rí orí wọn tí wọ́n ṣe ń jó, ijó àṣà mi o. Bóyá ká jíjó wa, bóyá ká jíjó wa, bóyá ká jíjó wa. Ẹlẹ́lẹ́ súpà mi, ẹlẹ́lẹ́ súpà mi o, àjìrà fi mi o. Ìwọ ò ní ṣàṣetì o, kó wọ́n lára o. Àjìrà fi ìwọ ò ní ṣàṣetì o. Ẹlẹ́lẹ́ súpà mi, ó jíjó mi mọ́ ní o. Ìwọ ò ní ṣàṣetì o. Ẹlẹ́lẹ́ súpà, ẹni wá rí ẹ̀ tó yọ o. Ọlọ́run kò yọ mọ́ gbogbo wọn. Ẹni rí ẹ tí kò yọ. Ó kù wọn kọ́ lọ́wọ́ bá o. Ẹlẹ́lẹ́mi sópa mi o. Mo kì í ẹlẹ́lẹ́mi sópa mi. Àjìrà ó fún mi o. Ọmọ rẹ ló pé mo kí ẹ o. Ọmọ rẹ ló pé mo kí ẹ o. My prince, my prince. Àjísọ̀dí kí mi. Wọ́n sanwó mi wọ́n dìnnà. Àjísọ̀lí mi o. Àjísọ̀lí mi o. Wọ́n náwó mi wọ́n dìnnà. Ẹ̀yin ò ní ṣàṣetì o. Òkúre ọ̀sáré. Ẹni bá mọ ẹ̀kọ́ kọ́lọ̀. Ẹni tí ó bá lè wọ̀. Kazeem Dodo mo kí ẹ. Dodo mi Kazeem o. Mo kí Dodo mi Kazeem o. Wọ́n sanwó mọ̀dínà tún mi o. Òkúre ọ̀sáré. Ẹni bá mọ ẹ̀kọ́ kọ́lù mi. Ẹni tí ó bá lè wọ̀. Bí ẹbí alákejì àwọ̀ ọjọ́ sí. Tó jẹ́ tó bá kọ́lù mi o. Láti èbúté ẹlẹ́fọ̀ọ́ o.
Làwọn gbẹ̀yọ̀ ò léwu tèmi. My prince, ẹni tí ó bá lè wẹ̀ bí irú wọn, kó má ṣe bá ọ sómi o. Àgbẹ̀dẹ̀gbẹ̀yọ̀ mọ́lẹ́ o, ògbẹ́dẹ̀gbẹ̀yọ̀ mọ́lẹ́ o. Ojú àgbà mi ládé. Bálábẹ̀ máa bẹ̀, olómele lómele o. My prince, àwọn odò kéékèèké àjọsà pẹ́pẹ́pẹ́. Àwọn odò ògùn etílé. Lọ́kọ̀ onílà tó lè rí o. Àjàrú kàmí o. Rúkàyà tún mi o. Wọ́n sanwó mọ̀dínà tún mi o. Àjàrúkà wọ́n sanwó mi bọ́ọ̀lì náà. Ẹ̀yin ò ní ṣàṣetì o. Èjì rẹ̀ táyé omi o. Èjì rẹ̀ mi táyé omi o. Wíníwíní lójú orogún. Èjì wọ̀rọ̀ lójú ìyá ẹ̀. Èkó ń bẹ ẹ̀wà ń bẹ o. Èkó ń bẹ ẹ̀wà ń bẹ èjì rẹ̀. Àyà mi ò já o. Òye àyà mi ò. Ẹni máa bí ìbejì kó sẹ̀wá o. Kékeré. Wọ́n sanwó mọ̀dínà mi o.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Èjì rẹ̀ mi Táíwò mi o. Àwòrán jọ mùsùlùkùn. Èjì rẹ̀ mi Táíwò mi o. Ó sanwó mọ̀dínà mi o. Pàṣẹ àmúwò. Ó sanwó mọ̀dínà tún mi o. Àṣàbí ọjọ́ yẹn máa rẹ̀ o. Ìdílé tí wọ́n ti rò pé kí ni kò lè bá wọn jẹ́ níyàn mọ́ o. Wọ́n padà. Jẹ́ni táyé sanwó sọ́yà pé ọmọ wa ni. Àṣàbí ọjọ́ yẹn máa rẹ̀ o. Bàrí ti dé tí wọ́n ti rò pé kí ni kò lè bá wọn jẹ́ níyàn mọ́ o. Padà. Jẹ́ni táyé sanwó sọ́yà pé ọmọ wa ni.
Ó gbọ́ ọmọ lọ́jọ́ ẹnìgbà yẹn lẹ́lẹ́ níjẹ́ ló dàbí àná o. Ó gbọ́ pàṣẹ nǹkan náà ní kò máa sọ ní tó mọ̀ wá. Wọ́lá àyàfi ìgbà tí rẹ́kọ̀dì jọ wá ń jáde o. Ọlọ́lá tọmọdé tàgbà tọmọ fújì jó. Ẹ gbọ́ wọ́n sọ wá di iṣọ́ èsì o. Wọ́n kí bọ́dà sí ní wọ́n dẹ̀ kí bọ́ kì í dẹ́síké. Àwọn dáàsì ìsọmọ kan wọ́n sọ pé kò ní pẹ́ tán. Àwọn adé fún wọn lè sì pé o ẹsẹ̀ kí ló fún wọn ní àìdíà yẹn. Ó gbọ́ wọn làwọn kan ti jáde tẹ́lẹ̀ rí o. Wọ́n ń ṣe rẹ́kọ̀dì kan, wọ́n ń ṣe kejì o. Wọ́n ò lẹ́nu níbẹ̀ mọ́ rárá o. Wọ́n fi àwọn lábàáyíká. Pásọ̀dé fún wọn lè sì pé o sàtìrámọ́ nìyẹn lólùṣọ́sà wa o. Ẹ sọ fún ṣe bọ́lọ́hún lónìí kó dún kó pọ̀ kó pẹ́. Bàbá lókè lólùkó dún kó pọ̀ kó pẹ́. Ọlọ́lọ́ ṣe bọ́lọ́hún lónìí kó dún kó pọ̀ kó pọ̀ gáwá. Bàbá lókè lónìí kó dún kó pọ̀ kó pẹ́. Bàbá yìí ó ti wà tipẹ́tipẹ́ pẹ̀lú bá a sí old school lámàkọ́ Ọlọ́run ló ní kó ibà etí ilẹ̀ ṣáàfì gbọ́. Ọlọ́lọ́ ó gbọ́ ojú ilẹ̀ ṣáàfì rí. Òkè àgbà tààlà bí ti gùn ìtàkùn tó ní kéyìn wá gòkè. Orin àfojú ẹ̀ ògo kí ló ṣe wọ́n náà tó yí kọ́kọ́rọ́ ilé orin àbí kọ́kọ́rọ́ ilé odò àwa ò fi sílẹ̀ fún wọn lò bóyá ẹ ló ń ṣàjínà bóyá ẹ dẹ̀ ló mú Aláàjì Sálímọ́ ilé tí o Sálíù gbogbo Ọlọ́run ṣògo bàbá ní fàdà fọ́mọ bàbá ní àwúrò àyídùnú làlà bí pàṣù àwúrò àyídùnú làlà bí pàṣù dada àwúrí sọ fún ọ pé egungun ìlú ju àwọn lọ àwọn àgbà tó mọ̀ nípa òjì wọ́n á sọ wàhálà bí Alájí Tájù jọ́sọ̀ náà ní jọ́sọ̀ Tájù jọ́sọ̀ náà ní ògbógbó dada àwúrú bá sọ fún ọ ìyẹn ní jípìrí ẹ lọmọge mọmọ ṣó ọmọge ṣígbì iṣẹ́ àtọkọ bá ṣe wọ́n ti lọ́lẹ̀ lò ọmọge wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn kó wá pọ̀ ọmọge wọ́n ṣe bẹ́ẹ̀ yẹn kó wá pa kó wá pa. Agbára Wàsíù Àlàbí ọmọ pọ̀pṣẹ́ni àgùntàn kan bínú ó ń fẹsẹ̀ alẹ́ nìyó lágbájájú ní lọ́mọ oníṣẹ́ bíi díẹ̀ nìyàn.
Ọ̀hún kan ṣó ìyá lọ ṣó lé ìyá lọ́jà. Dáàdì mi tún sún síwájú gan, bá a sì ti kọrin gan. Ó ní tinú ẹ̀ bá dùn táṣẹ́rẹ́ kó ká lè lu yàbí tí alẹ́. Dáadáa wúrí ó ní tinú ẹ̀ bá dùn rẹpẹtẹ kó ká lè lu yà rẹpẹtẹ alẹ́ aleluya. Àwúrí o, ẹ̀ṣọ́ ẹni tó jọ Jésù Kristi o, ó dààmú rẹ̀ ó wá sùtánà ẹ̀sọ́, ó dààmú rẹ̀ ó wá sùtánà sí, ó wá sùtánà sí. Owó dọ̀tí ó ẹni tó jọ Jésù Kristi kéèké, ó dààmú rẹ̀ ó wá dìsánà ẹ̀sọ́, ó dààmú rẹ̀ ó wá dìsánà, ó wá dìsánà sí. Alájà Táíwò Àbíkẹ́ gbogbo Ghana ó òun ló lórí ẹ, ó ní kí n kọ́ pé ó rẹ́ni tó jọ Jésù Kristi bá mi o, ó dààmú rẹ̀ dáàdì mi ní ìyá dààmú rẹ̀ owó. Sàké Mr. Pasomi wéṣẹ̀ o, Mr. Pasomi wéṣẹ̀ Sàké Sàké ọmọ dákun má sùn lọ, dákun má lọ tẹ, dákun má rìn dí o, dákun má lọ tẹ, dákun ọmọ dákun má sùn lọ òkúlé. Sàké bàbá àgbàlagbà ẹ̀gbọ́n ohun tó wí, olóyin pàṣọ tóun láì tí máa ń kọ tóun fẹ́ ni pé èmi ò gbàgbọ́ pé nìkan lè rìnà mi o, ó ti mọ̀ mọ́ ni pé sàtì ló lè ṣe dáadáa.
Èmi ò gbàgbọ́ pé nìkan lè rí iná mi, ohun tí mo mọ̀ ní pé sáàtì ló lè ṣohun gbogbo.
Alájà gbogbo Ghana gbọ́nà bójúmọ́ ṣe mọ́ lọ́gbọ́n orílẹ̀ kan sí wo ni mò ń gbọ́ ìmọ̀ o níbi tí mo bá tèmi dé ọlọ́run láti lẹ́yìn mi tó fún ọ èmi ò gbàgbọ́. Ohun tí mo mọ̀ ni pé sátì ló lè jẹ́. Pàṣọmúwò sọmú ọgbọ́n ní tèmi ní tèmi o, mi ò jẹ́ báwọn sí ní ọ̀tẹ̀. Gbogbo àmúwo wọn ò jẹ́ báwọn péjọ àbòsí o, ọwọ́ mi máa yé funfun nẹ́nẹ́. Ògùn ọba àṣì tiwa ti pẹ́ ẹni tí ó lọ kó kí n dé o. Pàṣọmúwò ọmọ mú pàṣọ yẹn sí wọn lára gan ni, Ọlọ́run ló ní kó rí bẹ́ẹ̀. Agbára agbára sọ fún wọn bàbá níbo lọ́wọ́ nígbà yẹn bàbá ṣáájúbọ́lá ṣé ní mọ́tò ojú dúdú o ayé tètè dá mi. Tí dáàdi mi nìyẹn ọmọ mákọ́ tèmi ìṣàwọ́mi lọ́mọ ìyá Adékúnlé kúnlé sáfà ìyá Adékúnlé Bálígà Àdìgún Sárafa ni ọmọ alóyìn lòun ni èmi lóyìn lòun ni. Baby face ó dùn lẹ́ẹ̀ni o, ìjọba a kò ní kò gbọ́dọ̀ lọ àṣìá ó dùn lẹ́ẹ̀ni o, olùbọ̀ kò ní kò gbọ́dọ̀ lọ. Ó yá dáàdì mi ti dé ẹ jubilate Paso raidọ̀ àsìkò ẹ̀ Paso náwó òyìnbó aláfọ̀gbọ́yọ̀ o kọ́mútà rẹ̀ sí mi sí yà o òyìnbó aláfọ̀gbọ́yọ̀ o.
Wà á ti máa gbọ́ wípé Jídé ta lẹ́nu jù. Jídé Saheed ló ń kí lọ́wọ́. Mo ń bẹ níbi Saheed lọ́wọ́lọ́wọ́. Ẹja kékeré Saheed yóò ṣeun. Ọ̀ ó ṣeun bá. Wọ́n lẹ́ni tá a bá torí ẹ̀ pẹ́ nìyẹn, iye ló ń jẹ. Ìbọn lọ́wọ́ ọba ìbànújẹ́. Ó ṣe ń kòrókòyò. Èèyàn wá sílẹ̀ lọ́fẹ̀kọ̀. Ọ̀lọ́bí bá a sùnmọ́ bàbá wọ́n sì láàyò ṣe. Ó ti pẹ́ gan. Ṣẹlẹ́ ni tó rù pé ò bá gbẹ. Tá a bá fún lómi kò lè mọ iyì omi. Ìṣe ló máa sọ pé ṣe bómi lásán. Ordinary water, ordinary water. Òun náà fóun Saheed.
Mo recognize president ẹlẹ́lẹ́ super ọmọ rẹ ló pé super motors ó ṣe mo dúpẹ́ ẹ̀gbọ́n ráhùn yóò ṣe ẹ̀gbọ́n rí. Wá ti máa gbọ́, wá ti máa gbọ́ wípé jíjó ta lẹ́nu jù. Máa gbọ́ ìbágbá hallelujah. Bórí èèyàn ò pé kò yẹ kó ṣe eré Ìsẹ́yìn rárá. Ṣé o gbọ́ mi gọ́vnà? Bórí èèyàn ò pé kò yẹ kó ṣe eré Ìsẹ́yìn. Orí gbígbé yàtọ̀ sí làákàyè. Èmi lọ́dọ́mọdé léde tó fa kíkì ibi ká fọgbọ́n orí ṣe torí kí ìkọlù mo sọ. Àwa nígbà orin débi tó ní kọ́ máa mo mà yí ní ike mo mà yí ní padà bọ̀ àtọ̀tún àìtó sọ kò sóyún lóòrè ní kọrin. Ìyá lọ kí ni ó tètè mọ̀ kọjá láàgbà kan mi. Ẹ wo bó tilẹ̀ kọ́ ọmọ kó lọ́jọ́ lórí tó. Àgàn bí mi ìṣèjọ́ mi wọ́n mọ̀ pé à ń já ìlú bàbá ọpọlọ. Àní à ń já ìlú bàbá ọpọlọ. Oṣù ojú wọn lábàá sọ wọ́n dà. Òrẹ́ ló jẹ́ fún wa, ló ṣe fún wa, òrẹ́ ló jẹ́ fún wa, Pasuma mi Àlàbí. Wọ́n ní wọ́n ti sọ, wọ́n ti parí ẹ̀. Ìyẹn ni ò ní jẹ́ káwa lè lọ fà torí táwa bá bínú. Wọ́n bí mi nílé olórin ní Saheed gbọ̀ngàn. Yé ṣe bẹ́nu ló ń pọ̀bọ aláfárá, ṣe bẹ́nu ló ń pọ̀bọ aláfárá. Ṣùkúkúrú kùkù olóbọ́lá aláfárá. Kẹ́nu èmi má pa mí o, kẹ́nu pa mí lá. Kẹ́nu àwa má pa wá o, kẹ́nu pa wá lá. Ṣe bẹ́nu ló ń pọ̀bọ aláfárá. Irú ọlọ́run wọn bá ní kò sí ọ̀. Tó lọ bá kú ẹ lé, tó bá gbé ẹ̀ka. Oṣù Táíwò, alájà alájà mi aláṣọ yóò ṣe. Mọ́nà òdìdé, ilẹ̀ máa wọlé ló jẹ́ tán. Ó ṣe wọ́n èjì rẹ̀ Táíwò tó ń jẹ́ tán. Táyé mi mo dákọ̀jọ́, ilẹ̀ Táíwò, ilẹ̀ Táíwò, èjì rẹ̀ Táíwò, èjì rẹ̀ Táíwò, Táíwò. Oṣù táyé aláṣọ alájà lọ ṣe gan. Ó ṣe wọn àwúrú kan báyìí, ó ṣe wọn kú náà wo ìlẹ́jọ́ tó pẹ́. Like last month, ó ṣe wọn àwúrú, ó tọ́jú mi, ó tọ́jú ọmọ ẹgbẹ́ mi, ìyẹn nílẹ̀ dùn. Àwúrú máa wọlé yóò ṣe wọn dáadáa. Alágbàdo rẹ̀ kára kú gbọ́, gẹ́gẹ́ ló ṣe gẹ́gẹ́. Ó máa ṣe dáadáa, ó ṣe dáadáa, ó máa ṣe àwọn màláìkà, ó máa ṣe àwùrú máa wọlé rẹ̀ ó ṣe mọ́ ìdúpẹ́. Ayé aláṣọ ló sanwó Saheed mi lọ́wọ́lọ́wọ́ ó ṣe dá. Táyé mi máa bá ó ṣe. Táyé mi máa bá ó ṣe.
Tó bá jọ la fi wé o, àwọn olóyìn ilé ẹ̀kọ́. Àwọn aláwọ̀ sí ẹ̀kọ́ wọ́n ráyè lọ́wọ́. Ó ṣeun àwùjọ táyé o, àwùjọ táyé o. Àwùrú àwọn eléyìí olórin tó máa ń gbọ́ ìgbà kan, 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 ìgbà kan ni wọ́n sunu mọ́tò. Máa gbọ́ àwùrọ̀ ọmọ onílẹ̀ ó ṣe Ọlọ́run tó bójú ẹ jẹ́. Ọmọ bá ó tilẹ̀ tán ọ̀ pé ìwé o. Sàmì o. Ó ṣe wọn o. Bẹ́ẹ̀ pẹ̀ mí lórúkọ mi ò máa jẹ́ o. Ìwé pè mí sàmì. Bẹ́ẹ̀ pẹ̀ mí lórúkọ mi ò máa jẹ́ o. Ó ṣeun táyétáyé, rọ́bọ́tọ́ bí ọ̀kan, àfijù aláṣọ ni ó ṣeun. Àwọn tọ́jú sára yìí máa bá mi tọ́jú màmá Bísọ́lá. Èjẹ tèmi sáìdì ní ó ṣeun ọmọba, ó ṣeun àwúrú, ó sanwó lọ́wọ́lọ́wọ́, ó sì ń bọ̀. Jíde sáìdì rẹ̀ ó ṣe. Wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́, wípé Jíde ta lẹ́nu jù. Wà á ti máa gbọ́, wà á ti máa gbọ́, wípé Jíde ta lẹ́nu jù. Ah, mi ò gbọ́ pa. Mi ò gbọ́ pa rárá rárá, ìyẹn làṣà. Eléyìí tó ń lọ ní gbòòrò, mi ò gbọ́ pa. Ìwà ọ̀dàlẹ̀ pẹ̀lú ìkíṣí, tẹ̀m̀bẹ̀lẹ̀kùn pẹ̀lú àbòsí. Kakúrọ́mọ́ ní kákàkọ́ ní lójú. Wọ́n ti gbé tí mi ò gbọ́ nǹkan kan. Sílẹ̀ mi ò gbọ́ pa. Ìyẹn làṣà. Eléyìí tó lọ ní gbòòrò, mi ò gbọ́ pa. Torí kọ́mọ má jalè sẹ́ lọ́mọ ṣe ń ṣiṣẹ́. Ó ṣoṣo yìí pòfẹ́sọ̀ ó ń lálùjọ gidi lọ. Èyí Àjàní iṣẹ́ kẹ́ máa Àjàní o.
Olùṣègùn pẹ̀lú pòfẹ́sọ̀ ẹ̀ ọ̀gá yín ti dé. Ọ̀gá yín Olùṣègùn pẹ̀lú pòfẹ́sọ̀ ọ̀gá yín ti dé.
Èèyàn tí Bọ́lá Pasuma Àlàbí o. Ẹgbọ́n ju táwọn bá rí gbà àmọ́ o. Oṣù Sùlẹ̀mánà Lájídé. Pẹ̀kú Sùlẹ̀mánà Lájídé. Àbúrò Pasuma Ìjíbọ́lá. Ó ṣe dìjà fún mi pẹ̀lú alẹ́ ìbá èyí tó jọ sí kí lọ́jọ́ sí. Mo ní fífi ilẹ̀ ń gbọ́ fífì òun lẹ́ ń gbọ́ yẹn. Jíde Sáìdì ló ṣe wọn bàbá. Démọ́lá ò ká ìbẹ̀lẹ̀ oṣù. Mo ní ẹ má nà bọ̀bọ̀ yẹn. Àwọn wá ní o, ẹ má nà bọ̀bọ̀ yẹn. Ìyá Démọ́lá. Ẹ ò ṣeun mọ́mọ́ bá. Òyòjú Sáìdì mọ́ kí ẹ. Ò ṣeun dé bá sí mi ọmọ bá. Èyí ọ̀hún ṣe jọ wá. Ọlọ́run máa ń sáré ní ẹṣẹ́ ìyá wò. Òṣèlú kí ọ̀dẹ mọ̀ sọ. Oṣù ọmọ ọlọ́pẹ́, pàṣẹ àmú òye oṣù ọlọ́pẹ́. Akọ́làkọ́ ọmọ elédè, akẹ́làkọ́ ọmọ elédè yóò ṣe wọ́wọ́. Ọlọ́sẹ̀ ọlọ́wọ́ láyé. Yíwọ́.
Ọlọ́run sẹ́ ó, ọlọ́run ọlọ́run yìí, onídèrò ẹ̀yìn láyé mi, wọn ò ní sọ pé ẹni bá fẹ́ rí ẹ kò ṣàmì. Ẹ àmì àmì ni ẹ ṣe, àmì àmì ni ẹ ṣe. Ojú ojú ló dárí ẹ. Ó ṣe ọba, ó ṣe mo dúpẹ́. Ojú ojú ló dárí ẹ. Kò jẹ́ kíjà rẹ̀ láì ṣayé láì jábọ́ fún òkòlù. Ojú láàyè òrẹ́ ní ìbá sọ ní bá wá sí àgbà ìjọba náà wí. Ẹ̀rọ kan mi ni fún ọjọ́ rẹ́bí ní ìwé ṣe àlàbí gbèdè ìbára tó gbàgbà fún wa. Àwa sí ó. Lábàáká ẹ̀ làgàtà. Sáyidì o, ọ̀làmọ́lóńgí. Ìfàkàlẹ́lúyà kò ló ṣe ń gbọ́. Ìfàkàlẹ́lúyà o. Èdè ló ń kí. Sáyidì yá, bàbá Ṣálọ́wá, bàbá Tíẹ́sà, bàbá tó kẹ́. Ilẹ̀ dẹ̀hùn mi ò ọmọ pẹ́, èlò ṣe, ó máa dẹ̀ jẹ́ Sáyidì, èèyàn Sáyidì yóò ṣe. Èèyàn jíjẹ́ Sáyidì, àgọ́bí Sáyidì ìtọ́jú lọ́wọ́. Ó máa dẹ̀ jẹ́ Sáyidì, èèyàn ti Sáyidì yóò ṣe. Ó bá ti gbogbo owó mi lóye. Ṣé o gbọ́dọ̀ òwò ó? Ọmọ ọlọ́pàá ọmọ ọmọ wo? Àdìgún ṣàrà ò àṣogbọ́. Àrẹ̀mọ́ pàṣẹ màá yé. Ẹlẹ́lẹ́ra òwò ló ná. Ojoojúmọ́ ṣàlọ́jọ́ bí ènìyàn bí ò jẹ́ tèmi ó máa lè jẹ́ tiẹ̀. Ọmọ rẹ ló pé òun la ṣe fún ní May tó kọjá lọ tó ṣe birthday. Àwọn studio a ṣe fún wọn, mo sọ yìí pé ojoojúmọ́ ṣàlọ́jọ́ bí ènìyàn bí ò jẹ́ tèmi ó máa lè jẹ́ tiẹ̀. Ojoojúmọ́ sẹ́ ṣàlọ́jọ́ bí ènìyàn bí ò jẹ́ táwa ó máa lè jẹ́ tẹlòmíràn o. Ẹ̀dá tó rántí ọjọ́ bí ẹ̀ ọpẹ́ ní kó dá. Ẹ̀dá tó rántí ọjọ́ bí ẹ̀ o, ó máa dúpẹ́ fọlọ́. Ó wá nínú wà láyé ẹ̀. Làwùkù akọ́lé mi àmúdá o. Ọmọ bàbí fẹ́mi lóye àrọ́dún. Ànílù wà láyé ẹ̀. Torí ọjọ́ bí ẹ o. Yé ọkùnrin ló pé ẹ lóde o. Ẹlẹ́lẹ́ àlùlá ṣàlórí ìgbà ẹlẹ́lẹ́. Àlùlá ṣàlórí ìgbà ẹlẹ́lẹ́. Ẹlẹ́lẹ́. Àlùlá ṣàlórí ìgbà ẹlẹ́lẹ́. Àlùlá ṣàlórí ìgbà ẹlẹ́lẹ́.
Tó fi jọ́sí. Ọlọ́wọ́n bá gbogbo ní tiwọn. Ó tẹ́wọ́ sáà fẹ́fẹ́ rere. Jíde sáà ìdè ẹ̀ ọ̀ṣẹ́. Agbára ìkúlẹ̀ ìkúlẹ̀ gan. Agbára ìkúlẹ̀ o. Agbára ìkúlẹ̀ ìkúlẹ̀ gan. Agbára ìkúlẹ̀ o. Ọ̀dájú ni kú mọ́ ò fẹ́ tẹ̀mọ́. Kò sẹ́ni tí ò lè mú lọ parí. Àníkúdóró yìí kú ṣe tán. Ó mú màmá táwọn wá lọ. Àníkúdóró yìí kú ṣe tán. Ọ̀run rere fún ọ. Màmá táwọn màmá hàn sáyidì. Ọ̀run rere fún ọ. Inú fíktírì ni fíktírì kákó jáde lónìí. Ibẹ̀ ni mo ti rántí tí mo ti kí my mama. Màmá mi sáyidì kọlọ́tẹ́ sáfẹ́fẹ́ rere. Agbára ìkúlẹ̀ ìkúlẹ̀ mo sọ. Agbára ìkúlẹ̀ ìkúlẹ̀ mo sọ. Ọ̀dájú ni kú mọ́ fẹ́ kẹ́ mọ́, kò sẹ́ni tí ò lè mú lọ. Ikú yẹn gan ló pa màmá Jíbọ́lá Pasuma wọ́ndà, kò sẹ́ni tí ò lè mú lọ. Mo ṣá ti ta sí ẹ̀rí ọmọ ẹlẹ́lẹ̀ yìí tó nírú mi báwo tó ń fi mí ta sáwọn bàbá láyé. Àwọn bàbá láyé ọjọ́ sí ẹwà bẹ̀rẹ̀ dàbí. Wọ́n ti jẹ́ tọ́kù sórí ẹni bẹ̀ mọ́. Ó ń pẹ́ òlọ́jà mọ́ ní ẹja ní àṣà tuntun. Òlọ́jà mọ́ ní ẹja ní àṣà tuntun.
Ó pẹ́ òlọ́jà mọ́ sí ẹja ní àṣà tuntun.
Ìtàláwà ìtàlá tí lówó.
Balẹ̀ balẹ̀ lọ́wọ́ kan.
Ìtàláwà ìtàlá tí gbọ̀gbẹ́. Mo ní mo kí ẹ ká sí mẹ́mí yé àwùrú kú kálẹ̀ yé èèyàn títí jíde sáyìí mi. Ẹ bá ń tọ́jú Jíbọ́lá Pasuma mi ọ̀gá yé Máìkó Súlè Sùlẹ́lẹ́ Ghana Connection ṣóńgbàdùn mi táyì ìdí mi èèyàn mẹ́sàáyà mi àá ìtàláwà o. Ìtàláwà ìtàlá sí gbọ̀gbẹ́. Ó yẹ kó mi wò.
Kéésì mọ́ni ojú sàkàso ọwọ́ àjẹ́ onídógó. Kéésì mọ́ni ọwọ́ àjẹ́ òní. Àbúrò ṣìnà ọ̀kan. Kéésì mọ́ni ìrànlẹ́ o. 60 by 1 million. Kéésì mọ́ni ìrànlẹ́ o. Àbúrò ṣìnà ọ̀kan. Ó bàbá jù ọ́. Bàbá jù wọ́n kàrí kàṣe wọ́n ṣó. Kàṣe bàbá jù wọ́n. Bàbá jù wọ́n. 60 by 1 million. Àbúrò tó kọ́lá wọn. Bàbá jù wọ́n o. Bàbá jù wọ́n o.
Kéésì mọ́nì. Bàbá jù wọ́n o, bàbá jù wọ́n. Kéésì mọ́nì àbọ̀rú bọ́ẹ̀.
Ọ̀làbọ̀ ìbò ṣiṣẹ́ wọn ní tẹ́ máa ń jẹ́.
Kàṣó.
Àìsàn jẹ́.
Kéésì.
Ọmọ eriwo àwọn aṣáájú àgọ́. Àṣẹ iṣẹ́ àwọn ọdún kọ́lọ̀ ń yá àwọn ọmọ.
Alákùá. Ṣómọ̀.
Àyànmọ́ tí wàá mọ́ ní lókè ló tó wá bá
Oníkọ́ èèyàn kò jẹ́jà. Ẹ̀yin lẹ́mọ̀tà sílẹ̀ tẹ̀lé ń bára bára gbà ó.
Òun á fi rí ìwé òyà ẹ̀yà.
Ó yàtọ̀ sáwọn ògo.
Kàṣó bílẹ̀ sàn mi yóò san ẹwọ́ mọ́.
Pàṣọ àbúrò. Mo dá ẹ̀wọ̀n.
Bílẹ̀ sàn mi yóò san ẹwọ́ mọ́.
Àjàsọ.
Kéésì mọ́nì 60 by 1 million. Àbúrò ọ̀gá àbúrò àríre máa kọ́ ọ ṣe. Bílẹ̀ sàn mi yóò san ẹwọ́ mọ́.
Yẹ́sẹ̀.
Bílẹ̀ sàn mi yóò san ẹwọ́ mọ́. Tókè tílẹ̀ tí mo ojú yẹ wọ́n mọ́. Wọ́n ní kó lè lẹ̀ kẹ́wọ́ o. Ẹni òfúnni láṣọ láyùn mi o. Kò lè pé nílò lóṣù ìkẹsọ́ fún.
Yẹ́sẹ̀.
Ìgbà tí mo kọ bẹ́ẹ̀ lọ́jọ́ sí. Wọ́n ní kí ló fẹ́ àdọ́kùnrin. Iṣẹ́ dá mi máa gbá bọ̀ tó wá mi. Kórí sí mi débi ọ̀nà mo ṣe wọn bá Àbújá àwọn àlára àwọn aṣáájú.
Yẹ́sẹ̀.
Ọba Alágúdà àwọn lára àwọn aṣáájú.
Àjàsọ.
Ọba Alágúdà àwọn lára àwọn aṣáájú kéésì mọ́ni. Ọba Làmúdá Àmúdá ọ̀gá rẹ̀ òjò ọba.
Yẹ́sẹ̀. Ọmọ kan lọ́mọ. Mo dá ẹ̀wọ̀n. Bóyá.
Èmi làlà bí àbáwá tó jẹ́ ti balọ̀lọ́. Ọba Làmúdá. Ọba Làmúdá. Alábí àmà. Alábí àmà. Alábí àmà tí bá lọ́wọ́ sí agbọ̀ngàn pàṣẹ. Ọba Làmúdá. Ọmọ tọkọ lọmọ tó dúró tọ́lá àbága rẹ̀. Àwọn taríre mákọ̀ ọ̀gá pátápátá. Àwọn ọmọ ríre mákọ̀ rẹ̀ ó. Lẹ́sìrọ̀ òṣè ògùn. Mo ti sọ tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kábúlé ẹ̀dọ́ olówó Àlàbí.
Ọ̀kan lọ́mọ ọ̀kan lọ́mọ ṣínà lábúlé àdó.
Ó jẹ́ wọn agbára ga ní ọmọ wọn jọ. Alágbára ló lè gbà agbára kọjá. Obìnrin pẹ̀lú ọkùnrin, ọmọdé pẹ̀lú àgbà wọn. Alákọ̀wé o, oníṣẹ́ o, oníṣẹ́ aṣọ. Ọmọ ní mọ́tò tó ń pè bẹ́ẹ̀ o. Ìyá lọ́jà, bàbá lọ́jà, ẹlẹ́ran, ẹlẹ́jà, ẹlẹ́ta, elépo. Àwọn èèyàn gidi náà ń pè bẹ́ẹ̀ yí wá agbára ẹ bá abẹ gọ́ọ̀mẹ̀ntì kọ́ bá túbọ̀ ṣe bá so ìbá ṣe owó sẹ̀ kíákíá. Olówó gbowó kàrẹ̀ òṣèwọ́dọ́.
Yẹ́sẹ̀. Orílẹ̀ ìgbà yìí.
Ẹ ṣe ṣe.
Ẹ ṣe rere. Aláǹkùá orílẹ̀ ìgbà yìí.
Dáúdá bàbá Kálídìá Ṣẹ́gun bẹ́ẹ̀ símọ̀. Bàbá Clinton Ṣẹ́gun bẹ́ẹ̀ símọ̀.
Oṣù Golden ilẹ̀ Golden Sun. Golden Sun òmùṣe. Ọ̀pọ̀lọpọ̀ super ní ìlú Èkó. Àwọn ló lọ́nà. Aláṣọ yẹ́lò lẹ́ òfin mọ́.
Afro Super òun ṣáni lógo.
Ojú bẹ̀rẹ̀ síbà.
Ẹ bá rí wọn nínú kára.
Bàbá Clinton.
Ìwà pẹ̀lẹ́kùtù ṣòṣà ní àwọn ọmọ ọlọ́dún.
Àwọn ọmọ ọ̀gá.
Aṣọ
Àwọn ọmọ kan. Gbogbo ọlọ́kadà ọmọṣọ́mọ jẹ́. Èèyàn bàbá Clinton yanṣọ́. Èèyàn pàṣẹ ẹ̀mí ọmọṣọ́. Ẹ dákun ẹ kì í jẹ o. Ẹ dákun ẹ kì í jẹ wọn yọ. Ìjẹ́ kọ̀mọ́dà mi bàbá Clinton ọmọṣọ́. Àwọn kan máa ló ọkọ̀. Ara olówó lábàá kàdú tálíkà máa ti láàánú sọ. Ẹ̀mí à èèyàn ti jẹ́ bàbá Clinton àwọn ọmọdé ṣúná kan lọ́wọ́.
Ìjẹ́ bàbá
Ẹ tọ́jú ẹlẹ́ẹ̀lẹ́ ọkọ̀ Fúnkẹ́ ní owó iye ṣó ẹyẹ pàpọ̀ òun ṣó. Ọmọ bá a sí òye ẹ̀yẹ ẹ tọ́jú bòtúà ìjókòó abúlé àdá ìwọ̀n yẹn àwọn bòtúà bòtúà ní wọ́n pè wọ́n yà wọ́n o. Ẹ̀mí àná wíwí ẹsẹ̀ àlàbí ọjọ́. Èèyàn súnmọ́ Ghana yọ ọmọ òṣèré bínú.
Ṣé bínú sí?
Ó ti lé Olúwa. Ó ti lé Olúwa. Ọkùnrin ìbà. Ẹyẹ pàpù. Ọkọ̀ Fúnkẹ́. Tọ́jú ẹni ọlá. Ó náwó pẹ̀lú àgbógbó ti fẹ́ ṣe. Ẹ pàpù. Ó náwó pẹ̀lú àgbógbó ti fẹ́ ṣe o.
Àmọ́pẹ́ Ghana bàgọ́.
Ẹlẹ́ẹ̀lẹ́ wà sọ gbogbo ìfọ̀. Àwọn tí fọ̀gùn lé lábàkà. Ẹ̀yìn ti pápá. Ẹ kò palẹ̀ wọn. December 15. 15th of December wà sílá. Kọ́tì ọ̀fẹ́lẹ́lẹ́ yẹn ní pápá. Ẹ bá fún ọ̀ṣọ́. Ọkọ̀ fún kẹ́mẹ́ ìrọ̀ṣọ́. Èèyàn tó pẹ̀lú àmúṣọ. Èèyàn bá náà rìn pàṣọ. Ta ló ní kiri pàṣọ kan tó wà fún? Ta ló ní kiri àlàbí kan tó wà gas? Ẹni kó bá sọ fẹ́ wọn. Ẹni kó bá sọ.
Ewé lọ́mọ Pasuma yẹn o. Tí wá jẹ́ tíjà tó bá ní kí ẹ̀rẹ́ o. Àmì inú mu lọ́jọ́.
Principal mi ò ṣe tẹ́lẹ̀ kẹ́ ẹ̀ mọ́ kí ọ. Òye wọn bá làmúdá. Àmúdá ọkàrẹ̀ ò lẹ́ o mọ́ bá. Ọba làmúdá o.
Omele Bashiru ó ṣọ́ọ̀fù.
Èèyàn ti jẹ́ ni wọ́n pè mọ́ṣọ́.
Kó má sùn lọ.
Àwọn tí ìyá dúbí. Ọba làmúdá. Àwọn bòtúà. Àwọn ọmọ ṣínà ọmọ kan. Sim ọkàn. Ìjókòó abúlé àdó báṣọ.
Àwọn kọ́ àlà.
Tí màríre má kọ̀ báṣọ. 100. Tí màríre má kọ̀ ògùn lè báṣọ.
Ọlẹ́mọ̀ ọ̀hún ṣe. Lẹ́lẹ́mọ̀ mi ọkọ̀ ajá ọ̀hún ṣe. Ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá o.
Àpàlà Bàṣírù eré. Àpàlà Ṣẹ́fì eré bọ̀jẹ̀. Ẹsẹ̀ délé bí. Àsùnwọ̀n pàṣọ eré yọkù.
Ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá o. Ẹni máa ṣe mí lóore ẹ máa ṣe ìdúró lọ́nà ẹ̀jẹ̀ kan ra wá o. Ẹni máa ṣàánú mi ẹ máa ṣe ìdúró lọ́nà ẹ̀jẹ̀ kan ra wá o. Ìyá ẹ̀nájì ń ṣe. Ọba làmúdá ní òwe ìyàwó ti tẹ́ ẹ̀nájì à. Ọba one and five. Ezekiel. Ọba next year. 60K ẹ̀mọ́ṣọ́. Next year lágbára lọ. Kọ́lọ́ṣọ́ àdọ́dún tó ń bọ̀ lọ àmì. Aláàfin wọn nílẹ̀ ọ̀gá ó ṣe wọ́n bá. Àmọ́ ìsinmi rí.
Àbọ̀mọdé ṣeré alẹ́ báyìí, tó bá mọ́ wá bí, tó bá gbóyún wọn kọ́. Òkè pé.
Àwọn ìsinmi rí. Ṣòtìrí mi rí o. Àwọn tèmi wo sábà ìtàn tán máa rí wa lójoojúmọ́. Ọmọ ọmọ ṣe máa rí pásọ o. Délé sí kò ní àwo tètò láwùyọ.